Gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, tó wà lórílẹ̀‐èdè Germany lásìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, ó mà ti fún Sultan ìlú Sokoto tó jẹ́ olórí gbogbo mùsùlùmí àti olórí gbogbo ọba ilẹ̀ Haúsá, ìyẹn Alhaji Saad Abubakar, lésì ọ̀rọ̀ tóun àti àwọn ọba ilẹ̀ Haúsá tí wọ́n sọ nínú ìpàdé tí wọ́n ṣe láìpẹ́ yìí. Bí ẹ kò bá gbàgbé, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣẹ̀ṣẹ̀ gbé ìròyìn jáde nípa bí gbogbo àwọn ọba ńláńlá ilẹ̀ Haúsá, èyí tí Sultan Sokoto tó ṣíwájú wọn, àti àwọn àgbà ilẹ̀ Haúsá pẹ̀lú àwọn ẹgbẹ́ Haúsá tó lẹ́nu lóríṣìíríṣìí, bí wọ́n ṣe ṣèpàdé ní ilé àpapọ̀ ilẹ̀ Haúsá tó ń pè ní Arewa House tó wà ní ìlú Kaduna lórí ètò ààbò àti ìnira tó gba Nàìjíríà. Bẹ́ẹ̀ ni àwọn ọba náà ni wọ́n máa kìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí ìjọba Èkó tètè wá nǹkan ṣe sí ètò ààbò tó mẹ́hẹ àti ìnira tó gbòde o. Wọ́n ní àwọn làwọn pàrọwà sí àwọn èèyàn wọn nínú látọjọ́ ìpè ká ní sùúrù, ṣùgbọ́n tán ní sùúrù àwọn èèyàn wọn ti fẹ́ tán báyìí o, tí wọ́n sì ti fẹ́ dá wàhálà lẹ̀, tí wọ́n ti fẹ́ yarí. Ọ̀rọ̀ tí Sultan àtàwọn ọba ilẹ̀ Haúsá sọ yìí, ó mà bí ọ̀pọ̀ ọmọ Yorùbá nínú, tí wọ́n ń sọ pé wọ́n ń fọgbọ́n dúnkòkò mọ́ Tinubu ni o, nítorí pé ń bo ni wọ́n wà nígbà tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ọmọ wọn tó ń ṣe orílẹ̀-èdè báṣubàṣu, tí ètò ajé, tí ètò ọrọ̀ ajé àti ètò ààbò tó mẹ́hẹ̀, ṣùgbọ́n tí wọ́n kò sọ̀rọ̀. Ṣá ò, nígbà tó ń sọ̀rọ̀ nínú àtẹ̀jáde tó fi síta fún àwọn oníròyìn tí wọ́n fi ránṣẹ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà, Olóyè Sunday Ìgbòho tọ́pọ̀ èèyàn tó mọ̀ sí Ìgbòho ṣá, ó mà bu ẹnu àtẹ́ lu Sultan Sokoto. Oníṣẹ́ rí bàbá o, kò sí ọ̀rọ̀ nínú tẹ́ sọ o, gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí kì í ṣe Tinubu ọmọ wa ló dálẹ̀. Ó ní ètò pọ̀ jù Tinubu bá ń bẹ̀ ni o. Sunday Ìgbòho wá jẹ́ kó di mọ̀ wípé Tinubu ó ti ń gbìyànjú agbára ẹ̀ láti yí orílẹ̀-èdè padà àti láti ṣàtúnṣe sí gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó bá kó tó gbàjọba, tó sì ní kò yẹ kì í ṣerú àsìkò yìí ló yẹ kí Sultan àtàwọn ọba ilẹ̀ Haúsá kí wọ́n máa di ẹ̀bi ọ̀rọ̀ ru Tinubu, nítorí pé ọkùnrin náà bá gbogbo wàhálà náà nílẹ̀ ni, tó sì ń gbìyànjú agbára ẹ̀ láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro tó bá.